Ẹ̀yin fans mi lórí Follow Family, it is well. Ah, ṣe rí tó fẹ́ tí ibi tí mo fẹ́ fi hàn wá lénìí. Actually, there are some cases that in a situation that you meet yourself, you have to just take it like that. Let me just say it. Ẹ jẹ́ n sọ bẹ́ẹ̀ yẹn. Àwọn situation kan wá wà tó jẹ́ pé you have no choice than to just go for it. So bí bíbá ṣe jẹ́ nìyí. Actually, ká kí ẹ jẹ́ kí n sọ pé family of six, living in a small house. Can you imagine? Ẹ rí pé lágbára gan. You are six in family and we are living in a small house. So ẹ wò pé a kí ló dé dé ṣe bíbi tẹ́wàá yẹn tóbi tẹ́lẹ̀ yà, àwọn kankan ló come up. So you have to change the environment and some blah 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 blah. A lot of things ló wà involved, but in future, ẹ di gbogbo ẹnu mi. Oh my God. In future, I will tell you guys how it is. And then nǹkan tí mo fẹ́ record mi báyìí, mo fẹ́ fi ṣe documentary. Yes, I want to use it as documentary. So don't judge, okay? Don't judge. So guys, let me show you. Ẹ jẹ́ kí n fi kitchen wa, small kitchen, ẹ jẹ́ kí n fi hàn yín. Ẹ jẹ́ kí n tàn ẹ̀ para. Ẹ ti rí, very small, guys. Ẹ ti rí kitchen tá a bá ara wa ní leléyìí o. Small kitchen. Ẹ ti rí bẹ́yẹn. Èmi àtàwọn ọmọ ṣẹ̀ jáde lọ, ṣe mọ ibi téèyàn bá mọ̀ rí. A ṣáà lọ káàkiri káàkiri o. A ṣáà ṣe lọ. A ṣáà ní jẹ́ ká lọ ra pot. A máa ṣáà dáná ká tó kó ẹrù wa wá síbí. So can you see? Very small kitchen. It's very small for us, but as mo ṣe sọ tẹ́lẹ̀, àní ṣọ́ ẹ̀. So pot lélẹ̀, ẹ̀rí pot mi tẹ̀tí ìrọ̀rùn pot gan rí, ó ní ojú tí mo ń lò tẹ́lẹ̀. Ẹ ti rí báyìí. So hot plate tó wà níbẹ̀ yẹn kò ṣiṣẹ́. So àwọn landlord ló ṣẹ̀ wá gbé eléyìí fún wa pé ká manage o. Àní okay o, kò sí wàhálà o, à manage ẹ̀. Situation tá a bára wa nísìnyí nìyẹn. So actually, no situation, àbí báwo ṣe máa sọ, báwo lẹ́yìn ní ṣe máa sọ, no condition is permanent. Yes. So àní Jésù mi. Oh my God, mo ti gbàgbé pé òróró yìí ti gbóná. Ah, mo hate kíní ìbàjẹ́. Kóròró máa gbóná kó máa ta káàkiri yẹn. Torí èmi kì í fẹ́ dín ẹja o. Ẹja kẹ̀, èmi kẹ̀, èmi jẹ́ try. Tí n bá máa dín ẹja báyìí, máa cover ẹ̀ nínú ṣá, máa yá sá lọ. So, in fact, gbogbo àwọn nǹkan tá a ṣàníyàn tí gbé wá, but very small house. Let me just say it like that. Very small house, then tiny kitchen. But we have no choice than to just take it like that. Àwọn nǹkan kan ló come up. So, ẹ̀rí gbogbo àwọn nǹkan tó yẹ ká kó sínú fridge lélẹ̀. So, wọ́n máa bẹ́ẹ̀ sọ aṣáà ra chicken o, a ní ká ṣáà tiẹ̀ bọ́ díẹ̀ o. Ká tiẹ̀ jẹun látàárọ̀. In fact, mi tiẹ̀ lè jẹun látàárọ̀. Torí àwọn ọmọ aṣáà ń kóra wa kiri. Aṣáà ń kóra wa kiri. But guys, very soon, don't worry, everything will be alright. Everything will be okay very soon. But for now, tí máa record fún ẹ̀yin guys mi lórí YouTube àti Facebook, small kitchen yìí lẹ máa máa rí for now, for now, like for some months, small kitchen lẹ máa máa rí. So bó ṣe jẹ́ nìyẹn, we have to move, we move. So and then a ní ká bọ ẹran wa o. So pot lélẹ̀, àwọn tó wà nísàlẹ̀, àwọn tó nílé ló fún wa pot eléyìí, because mi ò rí kékeré ilé rà. Meanwhile, pot tí wọ́n sì ń kó bọ̀. So èmi àtàwọn ọmọ la kọ́kọ́ move síbí báyìí náà. So this small, very small kónkóló kitchen o. Oh my God, actually, kí n sọ pé àwọn old house yẹn ni ẹ̀yin tẹ́ bá ti ń gbé ní Europe, ẹ ti mọ àwọn ilé old house yẹn. So eléyìí kò ṣiṣẹ́, mi mọ̀ why. Mo sì prefer eléyìí ju the other one yẹn lọ. So mo ní kí n sọ fún ẹ̀yin guys mi pé ibi là tún wà o, ibi tó rí dání sí là ń gbé, ibi orí dání sí là ń gbé. So Ẹ mọ àwọn ọbẹ̀ wúrúwúrú tó ti àṣà yẹn já cook ẹ̀ papọ̀ lẹ́nu. So kíní lélẹ̀, ẹ má mind eléyìí nísìn, kò ṣiṣẹ́ mọ́ tó ṣe gbé fún wa. So eléyìí nísìn automatic ní ẹ bá ti plug ẹ̀ mọ́ náà bá òun tán náà lọ láyé tí ẹ nìyẹn. So let me show you guys tomato tí mo fẹ́ fi sọbẹ̀ lélẹ̀. Actually, àwa la kọ́kọ́ débì kí daddy wa tó wá. So tomato lélẹ̀. Àmì àwọn tomato ní sauce ṣá ni kí n ṣá pè ṣá anyhow anyhow. So àlùbọ́sà tí a ti gé lélẹ̀ yìí, aṣáà ní ká ṣáà tiẹ̀ ṣáà ṣe anything anything káwọn tiẹ̀ fi kan sẹ́nu. Guy, ah, mo gbá, ah, Jesus Christ, èmi má kẹ̀dẹ̀ hate nǹkan báyìí kẹ̀dẹ̀kẹ̀. Ewé ó ti gbóná burúkú burúkú. Ṣèbí tó bá jẹ́ pé ṣé yín lẹ̀ ní ìsìn àbá sọ pé ká yín lẹ̀. Ẹ̀dìrín a ní ewé, ẹ ṣáà jẹ́ ara cover ẹ̀ síbẹ̀ tó bá tutù dáadáa. A wá máa gbé later. Ẹ jẹ́ ara gbé sí, ẹ jẹ́ ara gbé sórí hot plate mi. Kó rọra máa ṣe wẹ́rẹ́ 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 wọ́n rántí ẹ̀ ń bẹ̀. Ẹ jẹ́ plug. Ẹ ti máa wọ́n vú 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 yẹn. So òun lélẹ̀, ẹ ti rí gbogbo ẹ̀ bó ṣe rí. So mo fẹ́ kó vacuum, kí lẹ́ ń pè àwọn ìfín kíní yìí. I don't like it at all. So a ṣáà ní okay o, ká manage bí yìí o, ibi tí situation gbá wa dé lélẹ̀ yìí o. So not in a bad way, let me just say it like that, not in a bad way, but in a good way. So you guys wọ́n pẹ́, ah, kí ló dé tẹ́ wá kúrò mọ́ yẹn dára? Yeah, in a good way. You have to move forward. So ẹ má jẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. So gbogbo ìwé ṣàṣẹ rough nìyẹn, ó rough kẹ́lẹ́ gidi gan ni. Ẹ ti rí, everything is old, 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 old. Window lélẹ̀, ibi ìbáyìí tutù ẹ. So ẹ wá lọ àwọn jọmọ́ mi bì máa kàn fi díẹ̀ hàn yín bẹ́ẹ̀ ni.
Hi guys.
Ẹ̀rí yàrá kan lélẹ̀, very small room. Wọ́n máa àwọn ló gbélé wa, so wọ́n máa gbé àwọn ló gbélé, àwọn náà ló gbélé síbí báyìí, wọ́n máa gbé kúrò. Ẹ̀rí àwọn ló gbélé síbí, wọ́n lè fi lé ilé tiẹ̀. Àwọn ló gbé. Ẹ ti rí bedroom, very rough kẹ́lẹ́, nylon lélẹ̀. But I don't know, I'm short of word, but not short of word like that. But I just want to do this video to show you guys in the situation we are now. So sitting room yẹn lélẹ̀, ẹ ti rí àwọn tí ìgbẹ́rù kankan wá àti tí arrange at all. Òun lélẹ̀, ẹ ti rí situation tabara wa lélẹ̀ báyìí for now, but in a good move, okay? So ẹ ti rí gbogbo ẹrù ńlẹ̀lẹ̀ everywhere. Ta ló tú báàgì mi? See these children. See these children, see how they open my bag. Ẹ̀yin tẹ́ bá ń ṣe irú kí ẹ jẹ́ kí n mọ̀, tó jẹ́ pé tẹ́ bá ti ń jáde, ẹ gbọ́dọ̀ fi lè sínú báàgì yín kẹ́ lè rí nǹkan. Allow me close the bag for me. So ẹ ti rí gbogbo nǹkan tá a rà lójú ọ̀nà ilé tá a rà ṣáà máa jẹ nínú train, nínú gbogbo ẹ̀. So sitting room lélẹ̀ àti ká rug yẹn kúrò. Precious, say hi. Olamide, say hi. Lẹ́sẹ̀, say hi. Ẹ ti rán àwọn ọmọ mi. So situation tá a bára wa lélẹ̀. So they will still change. Maybe they will still resume to another school. So not maybe sef. Wọ́n máa resume school bí báyìí very soon, very soon. Because àwọn ọmọ ṣì wà school àtòdé bí báyìí. So situation tá a bára wa nìyẹn, guys. Tí máa fi òkè hàn yín yẹn, ibẹ̀ yẹn kéré. I don't even want to go there. It's very small, very small. Ẹ jẹ́ kí n tọ́ tẹ̀ fi hàn yín gan sef. Kẹ́rì. That's why I say family of six living in a small house. Let's go. Let's go. Let's go. Let's go. Bang bang. Do bang bang. Let's go. Bang bang. Ó tún pa náà ni.
Where is the room?
Lọ́nà. Para sleeping on the floor. See how everywhere rough. So àti bàbá gbé àwọn bẹ́ẹ̀dì wa. Àwọn ló lélẹ̀. So àmọ́ ní kán gbé àwọn onírin yìí kúrò. So very small place. Very small. At least ilé yìí bó ṣe wà yìí. Àwọn bíi méjì, ìyàwó àtọmọ ẹyọ kan. Ọlọ́run mi, stop now. Ilé bó ṣe wà yìí nísìn, Ìyàwó àti ọkọ àti ọmọ ẹyọ kan ló yẹ kó máa gbénu ilé yìí, but situation tá bára wa ló jẹ́ káwa náà sọ pé no, ẹ jẹ́ ká sáré gba ilé yìí.
We just cleaned it.
Bedroom nísìnyí, ọ̀nà máa change ẹ̀. So ẹ ti rí everywhere, see everywhere. Ẹ ti rí, that's why I told you that this old house, but we move.
I will have to clean the bedroom.
Ẹ ṣe bí prayers have already cleaned it. So this is another place. So this is another, ah, Sherry, anything bendy bendy ilé báyìí. Ayé mi ò like it, but we have no choice. We have to do something now. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká lọ máa dáná wa. Let me show. So ẹ jẹ́ ká lọ máa dáná. Nítorí bó ṣe rí nìyẹn, ó kéré gan. Very small. Let me show you the downstairs where I'm going. When I'm going, tiny, see my baby.
Tiny stairs.
Ó ti rí, ó kéré yẹn tí màá jẹ́ wọlé kí má lọ dànù.
Is this big?
Very tiny, kónkóló kìí ṣe. So àwa ní ká ṣe spag, ẹ já lọ continue spag wa àti. This place is very cold, man. Very cold. Yeah. You have to buy that heater to put it here. So, yeah, kìíní yẹn tí ó ti fún omi. So guys. Ta-da! So ó dàbí pé kìíní yẹn tí ó ti dry, ó ti gbẹ, àbí wọ́n ṣe máa ń sọ Yorùbá yẹn.
Hey, yo. Chill.
Lẹ́kì ẹ má bínú pé aṣọ yìí. So òun try àti da àlùbọ́sà sínú ata yẹn kó fà á bẹ̀ yẹn. So wọ́n lọ́ máa wá padà wá bá wa ṣe hot plate yìí just for the few few months, or let me just say that, yeah, just for a few months. So anyway, so bó ṣe jẹ́ nìyẹn, ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wà? Don't mind this girl, ẹ má dáná. Ọlọ́run mi, kí ni ìgbóná, ẹ má fọwọ́ sí o.
Touch me. Oh, mommy, my hand.
So bó ṣe jẹ́ nìyẹn, guys, ẹ jẹ́ kí n wá gbé ọlọ́run mi gbé sí gbé síbẹ̀ yẹn. So ata kìíní yẹn lélẹ̀, ẹ ti rí, ẹ rí, ẹ lè rí. So mo ti da kí ló ń porúkọ ẹ̀ sínú ẹ̀ padà.
Onion.
Onions gbà.
Ooh, but can I put in the drawers if you need it?
No, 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 lọ mú sí yàrá padà. So bí situation bá ṣe gbà ni wọ́n ṣe máa ń ṣe é. So guys, ẹ má mind ṣíbí mi o, ẹ má mind rí ṣíbí. Kí ni ṣíbí tó fi pack spag? Òun la fi ń pack ní ẹran yẹn tí ń bọ̀. Ẹ jẹ́ kí n tọ̀ ní ṣiṣẹ́ kájọ máa wò ó. Ẹ ti rí àlùbọ́sà yẹn lélẹ̀. Ẹ ti rí. So ó dà pé ó ti ṣe, ẹ ti mọ àwọn tẹ bá ti travel, àwọn tó bá ti travel ti máa mọ irú nǹkan tí mò ń ṣe. Tẹ wá ṣẹ̀ kó sílé kan, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ṣáà máa wá nǹkan kan, ẹ ṣáà máa ṣẹ́ jẹun ṣá. So bó ṣe jẹ́ nìyẹn. Kí ni lélẹ̀?
Chicken.
Chicken lélẹ̀. Àwọn tó pack ẹ lẹ̀ padà. Chicken lélẹ̀ kékeré. So òun ní. Ó yẹ kó ti wà okay, àwa kó sínú oven. Wọ́n fún wa ní oven tuntun bí. Tí wọ́n fẹ́ kúrò, a gbé lọ. A gbé lẹ̀ ní o. Ló gbẹ̀yìn gbẹ̀yìn lọ o. Man, see all these plates. Ẹ wo bó ṣe gbẹ ṣe ṣe kìíní Ọlọ́run ní kúrò bí Ọlọ́run mi, mo ti tán kìíní yẹn so that. So àlùbọ́sà lélẹ̀, níbo náà kó àwọn maggi wọn sínú. Maggi wọn yàtọ̀ sí maggi tá ń lò. So maggi wọn yàtọ̀ sí maggi wa tá ń lò lọ́dọ̀ wa náà kékeré. So mo fẹ́ mi àmì lè mix ẹ̀ papọ̀, ẹ jẹ́ kí n lo ẹyọ kan maggi. Ẹ ti rí maggi tá ń lò rè. So ẹ jẹ́ kí n lo ẹyọ kan nínú ẹ̀.
Oh, this is the same.
Then ìyàwó àdáná.
Mommy is yeah. You can actually use it.
Salt lélẹ̀. So Mi ì tiẹ̀ mọ̀ bóyá ó ń dà àbí ò dà.
Yeah, yes, that's it. Yeah. But you don't put too much.
Mi ò gbọ́ ṣe ìwọ ló máa kọ́ mi lọ́bẹ̀ ló ń jẹ́ sí ọ̀nà. So, òun lọ bẹ́ẹ̀ yẹn. Ó yá, jẹ́ kí n já ẹyọ kan sí.
She has to open one. She help you open it. Now to the left, to the right. To the left, to the left, to the right.
So, no, má jẹ́ ẹyọ kan, it's okay o. So, wọ́n ti fi maggi sí o. Wọ́n ti fi ṣíbí wa pọ́nkú pọ́nkú ṣíbí ká fi rò. Irú àwọn pot báyìí máa ń jóná nǹkan ní bó ṣe wà yẹn. So, kíní yìí ó máa ń ta díẹ̀, ó máa ń ta díẹ̀. Kí ni náà? Torí mo ti test wò ó ta.
You have to put more, more, more.
Àwọn Pepper this kiri.
You have to put 1,000 drops inside. That can be so spicy.
Mi ò ṣe dá 1 million sínú ẹ̀ lọ́nà bá yín jẹ.
Me?
So, mo ń try àti jẹ́ kí maggi yẹn kó ṣe. Ah, láyé dé.
Here. See here, Mommy, look. Here.
Àti sọ́dílì. No, I know.
Okay, if you want to open it bigly.
Eléyìí mo kọ́kọ́ fẹ́ gé eléyìí sí náà.
That's a lot. Put a lot.
Put a lot, tó bá ta ẹ máa jẹ́ àbí? So àwọn tomato onígò.
Not everything.
Why? You want to lick it. So wọ́n ní.
How do you know?
Ó ti ṣẹ́ǹjì ojú ìyá ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹ̀yin fans wa, ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment. Ibi là máa fẹ́ stop sí for now. So àwọn nǹkan tó kù a máa sọ fún wa later. Ẹ̀yin tẹ́ bá fẹ́ mọ the next step tí Folowo Family take, ẹ̀yin kan ṣáà follow wa, ẹ máa rí the next step. Ṣé ti yé yín? Ẹ máa follow wa lórí Facebook, ẹ follow wa lórí YouTube so that ẹ lè rí the next step. So in case you need some information, so we give it out. No, I don't have TikTok. I have TikTok, but not Folowo Family. So for more information, ẹ follow wa ṣá, ẹ follow wa so that a lè fún yín láwọn one or two information báwa náà ṣe bí gbogbo ẹ̀ ṣáà ṣe ṣe gbẹ̀sẹ̀ngbẹ̀mẹ̀ngẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ wo, ẹ jẹ́ n cover, kò dẹ̀ control. Bó ṣe wà mí ní pẹ́ sọ̀kalẹ̀ kó má lọ jóná yé pàdé mi lọ́wọ́. So bó ṣe jẹ́ nìyẹn, guys, lórí Folowo. Ah, ọwọ́ mi ti block níbi ẹ̀rọ lọ́pàá. So bó ṣe jẹ́ nìyẹn lórí Folowo Family. Ẹ̀yin gègé tèmi bó ṣe white. Body scrub máa fi ń ṣe láti ṣí orí ẹ̀. So guys, ẹ máa follow wa lórí Folowo Family so that a máa take yín along. Ṣó ti yé yín? Alright, see you next time. Ó dàbọ̀.